Ọọ̀ni Ilé-Ifẹ̀ Kábíyèsí Àròlé Oòduà Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì ó mà ti tú àṣírí ńlá nípa àwọn èèyàn ńlá méjì ní ilẹ̀ Yorùbá, ìyún obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ ìyàwó ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, àti Ẹbọra Òwu, ìyún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́, tó sì jẹ́ kó di kábíyèsí ṣàlàyé ipa tí àwọn méjèèjì tán kó nínú ayé àti bó ṣe di Ọọ̀ni Ilé-Ifẹ̀ lọ́dún 2015. Ǹjẹ́ níbo ni kábíyèsí ló ti sọ̀rọ̀ yìí? Ìlú Ilé-Ifẹ̀ ni bàbá mà ti sọ̀rọ̀ yìí lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ keje nínú oṣù kejìlá ọdún 2025, the 7th of December 2025, ṣe ayẹyẹ ọdún 10 tó ti lò lórí àlééfà, tó sì jẹ́ pé níbẹ̀ ló ti fòye yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà ló ti fi dá Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu ní ọlá. Lásìkò tí Ọọ̀ni tí ó ń fi Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu joyè ńlá yìí inú mà tú àṣírí wípé obìnrin náà ó mà dúró ti òun gidigidi lásìkò tí òun fẹ́ di Ọọ̀ni. Kábíyèsí jẹ́ kó di mọ̀ wípé dídí gbogbo ìgbà tí òun fi ń sáré kiri lórí oyè náà ìní Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu wà abiyamọ dáadáa tó sì dúró ti òun. Bákan náà ló sọ̀rọ̀ nípa Ọbásanjọ́. Ó ní ní gbogbo àsìkò tí ọ̀rọ̀ náà yẹn láti di Ọọ̀ni Ilé-Ifẹ̀ tí ó ń gbóná janjan, ó ní ṣe ni olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ló dúró tòun, tó sì ní àwọn méjèèjì tí wọ́n kó lórí bí òun ṣe di Ọọ̀ni Ilé-Ifẹ̀, àti wípé ọjọ́ náà kì í ṣe àsìkò ọ̀rọ̀, kábíyèsí ní àsìkò ọ̀rọ̀ ó sì ń bọ̀. Ṣáò ní ibi ayẹyẹ ìwúyè náà, ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wá yẹ kábíyèsí sí o. Báwọn gómìnà ṣe lọ rẹ́rẹ́rẹ́ bẹ́ẹ̀ làwọn ọba lọ àtàwọn èèyàn pàtàkì. Àwọn gómìnà tó wà níbẹ̀ ni gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ gómìnà tó ń gbàlejò àwọn èèyàn, gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn àti gómìnà Olú Sanwó Èkó. Yàtọ̀ sí àwọn eléyìí, àwọn míì tuntun wà níbẹ̀ ní ìyàwó ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, ìyún arábìnrin Patience Jonathan. Bẹ́ẹ̀ ni ìyàwó igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, ìyún Hajia Nana Shettima, òun náà wà níbẹ̀. Ìyàwó abẹnugan ilé ìgbìmọ̀ asòfin kékeré làbújá, ìyún Ọ̀nàrẹ́bù Tajudeen Abbas, òun náà wà níbẹ̀. Bẹ́ẹ̀ ni ìyàwó gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún ìyàwó gómìnà Ṣèyí Mákindé, òun náà wà níbẹ̀. Bẹ́ẹ̀ làwọn ọba ńláńlá bíi Sultan ìlú Sokoto, Alhaji Saad Abubakar Àkúrẹ́, àwọn bíi Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, àwọn bíi Olóró ti ìlú Òró, àwọn ti Ọ̀ràngún Òkè Ìlá, Ọ̀ràngún Ilé Ìlá, àwọn bíi Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn bíi Ẹlẹ́gùṣì pẹ̀lú àwọn ọba ńláńlá míì làwọn náà tún wà níbẹ̀ láti yẹ kábíyèsí.